Níṣe ni ọ̀rọ̀ náà ló máa tún di ariwo ńlá, tó sì tún jẹ́ nǹkan táwọn èèyàn tán fi ń bú èébú, tán tún ń sọ̀kò ọ̀rọ̀ sí màmá gbogbo ọmọ Nàìjíríà tó tún jẹ́ obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu, tó jẹ́ ìyàwó ààrẹ Bọ́lá Ahmed Tinubu, nígbà tí màmá náà tí ó tún gbé ìgbésẹ̀ òṣèlú ní Ọjọ́rùú tí í ṣe ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ kẹta nínú oṣù kẹfà ọdún 2026, the 3rd of June 2026, tó sì jẹ́ pé níṣe ni àwọn kan ìní wọ́n ti ń sọ̀kò ọ̀rọ̀ sí Olúrẹ̀mí Tinubu pé ṣèbí abiyamọ ni màmá náà, kì í ṣerú àsìkò yìí ló yẹ kó gbé irú àwọn ìgbésẹ̀ tí ó ń gbé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ǹjẹ́ irú ìgbésẹ̀ wo ni Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu gbé? Ó mà ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìlú Àbújá lọ́jọ́ Wednesday ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí, níbi tí àwọn ẹgbẹ́ obìnrin tó fẹ́ polongo òbò fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti ṣe sáà kejì, ìtàn pé orúkọ ẹgbẹ́ wọn ní Tinubu Torch Bearers, tí wọ́n ti ṣe ìfilọ́lẹ̀ ẹgbẹ́ wọn ní ìlú Àbújá, tó ì jẹ́ pé Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu ó ní àlejò pàtàkì tó lọ síbẹ̀ láti bá wọn ṣe ìfilọ́lẹ̀ níbẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé ńṣe lọ̀pọ̀ èèyàn ti bu ẹnu àtẹ́ lu Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu pé lásìkò tí àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ tán wà lákàtà àwọn ajínigbé tán jí wọn gbé, inú obìnrin náà ló tún jáde fún ìpolongo sáà kejì ọkọ ẹ̀. Ṣùgbọ́n èyí tí ìyàwó Tinubu wá ṣe níbi ètò náà tó di ariwo, tó di nǹkan táwọn èèyàn ń gbà bí ẹni gbàgbọ́ tí sí, ó mà ní bí ó ṣe pín mọ́tò olówó iyebíye, mọ́tò olówó tabua, bó ṣe pín fún àwọn adarí ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, tó jẹ́ obìnrin ní àwọn ìpínlẹ̀ tó jẹ́ pé ẹgbẹ́ òṣèlú alátakò ìní ó ń ṣe àkóso wọn, èèyàn pé àwọn ìpínlẹ̀ tí kìí ṣe gómìnà, tí gómìnà wọn tí kìí ṣe ọmọ ẹgbẹ́ òṣèlú APC. Nínú ìkéde tí Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu ṣe ló ti jẹ́ kó di mọ̀ pé àwọn mọ́tò olówó iyebíye tó ń fẹ́ gbé fún àwọn adarí obìnrin ní ìpínlẹ̀ tí APC ò ti ṣèjọba ẹ̀, ó láwọn ló ní o, kì í ṣe mọ́tò ẹgbẹ́. Ó ní kì í ṣe wípé kí wọ́n wá gbé fún wọn kí wọ́n máa ní ẹgbẹ́ lónìí o, ó lórúkọ ara wọn nìkan lọ́ọ́ fi ṣe ìwé ẹ̀, àti pé èrè iṣẹ́ takuntakun tó ń ṣe ìní mọ́tò tó ń fún wọn, àti wípé eléyìí yóò tún túbọ̀ jẹ́ kí wọ́n múra síṣẹ́ láti jẹ́ kí ọkọ̀ òun kó jáwé olúborí. Ẹ rántí pé díẹ̀ lára àwọn ìpínlẹ̀ tí ẹgbẹ́ òṣèlú APC ò ṣàkóso náà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Abia àti àwọn ìpínlẹ̀ míì bẹ́ẹ̀ pẹ̀lú ìpínlẹ̀ Anambra. Àwọn ìpínlẹ̀ yìí ni wọ́n gba mọ́tò lọ́wọ́ ìyàwó Tinubu. Ṣùgbọ́n níṣẹ́ làwọn èèyàn máa ń sọ̀kò ọ̀rọ̀ sí ìyàwó Tinubu. Wọn ní lásìkò tí àwọn akẹ́kọ̀ọ́ iléèwé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Borno tó wà lákàtà àwọn ajínigbé, tí àwọn ajínigbé sì ń béèrè owó, ìní Olúrẹ̀mí Tinubu lọ gbé òbítíbitì owó ló fi lọ ra mọ́tò tó ń pín fún àwọn obìnrin nítorí ìdìbò sáà kejì ọkọ ẹ̀, tó ì jẹ́ pé ọ̀run òkú ọ̀rọ̀ ńláńlá ìní wọ́n jù sí Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu, ọmọ bíbí ìpínlẹ̀ Delta náà.